إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله رب العالمين، حمدا كثيرا طيبا مباركا فيه، نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، ثم الصلاة والسلام على سيدنا وحبيبنا محمد سيد الأولين والآخرين، سيدنا ونبينا محمد صلى الله عليه وسلم، وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، إخواني وأخواتي في الله، السلام عليكم ورحمة الله وبركاته. A kí Ọlọ́run èyí tí ń jẹ́ Allah, ọba olóore àná, òun náà ni olóore tèní náà, oore tí ó padà wá ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa lọ́la náà, òun náà ló ní. A kí Ọlọ́run ọba tó tó kí tó sì tó kì. A kí Ọlọ́run ọba ọ̀gbàlagbà. A kí Ọlọ́run ọba aláàánú. A kí Ọlọ́run ọba aláforíjì táforíjì rẹ̀ ò ní pẹ̀kun. A kí ọba náà èyí tí ó fi ìwé fi ránṣẹ́ sí àní Muhammad tí ń jẹ́ Quran láti wá tọ́ wa sọ́nà. A kí ọba tí ń darí ẹnì kọ̀ọ̀kan wa síbi tó dáa, ọba tí ń darí ọkàn wa sínú tó dáa, ọba tí ń darí ọkàn wa sínú tí ó ṣe wá lórí ayé àtàlìkè ọmọ. A kí Ọlọ́run náà, ọba tá a lẹ́lòmíì tá a sì mọ́, kò sẹ́lòmíì tá a forí balẹ̀ fún mọ́, kò sẹ́lòmíì tí a mọ̀ lọ́lọ́run tó tó sìn lóòótọ́ bí ìbá ṣe Allah. A kí ọba náà níbi tí ó gbé wà. Wọ́n ṣàṣàlátù tó pọ̀ fáṣáájú ẹ̀dá Muhammad sallallahu alayhi wa sallam. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa bẹ fún àní Muhammad sallallahu alayhi wa sallam níbi tó sùn sí nílùú Madina, àti gbogbo àwọn tí wọ́n bá a sùn, Abubakar àti Uthman àti Umar, Abubakar àti Umar tí wọ́n jọ sùn ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́, àti gbogbo àwọn sàábí ànábì tí wọ́n bá a jagun, tí wọ́n bá a jẹ, tí wọ́n bá a mu. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa bẹ fún gbogbo wọn, àti gbogbo àwọn tí ó wàá gbà fàfà ní Muhammad tálíkì ó mọ̀ fi dé. Àdápadà òwúrẹ́ tí ń bẹnu àsàlátù fani Muhammad, Ọlọ́run kò fi ṣàánú àwa náà, jẹ́ káwa náà lè dẹni ire láyé, káwa náà rí dáadáa ṣe láyé, káwa náà gbóore láyé, tó bá wá dálìkì ọmọ, káwa náà ṣẹ̀kún àwọn tí wọ́n jèrè Ọlọ́run, tí wọ́n sì bá ànábì wọlé ọlá, tí wọ́n sì bá wọlé ọlá. Jama, akíra wa ní oko ọlá, oko ọlà, ní ẹ̀yìn tí ẹ ní àdíyà àti máa ṣàǹfààní nínú Sunna TV. Akin, ẹkú iṣẹ́ ọrẹ, ẹkú iṣẹ́ ládá, ẹkú kẹ́tí gbọ́ ní gbogbo ìgbà, ẹkú ọ̀rọ̀ Ọlọ́run. Ala bidhikrillahi tatma'innul qulub. Kọ́kàn èèyàn tó lè balẹ̀ nílé ayé tá a wà yìí, àfi kó sá dìmọ́ Ọlọ́run, kó máa gbọ́rọ̀ Ọlọ́run. Qala Allahu, qala Rasul, Ọlọ́run sọ báyìí, ànábì náà wí báyìí. Yíò gan ní jẹ́ ìfọ̀kànbalẹ̀ ayé, iná ní sì ń jẹ́ èrè ń jẹ́ ọmọ èèyàn lálìkìyà ọmọ. Akin lẹ́yìn tẹ́ ẹ máa ń gbọ́ Sunna TV ní gbogbo ìgbà, ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́, làákàyè tẹ́ ẹ ń lò sọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ní balaka iná jẹ́ ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Èyí tí a wí fúnra wa ní ọjọ́ tèní, òun ni ọ̀rọ̀ nípa ẹ̀mí ọkàn wa, ẹ̀mí wa tá ń lò, ọkàn wa tí ń ṣiṣẹ́ lójoojúmọ́. A sọ̀rọ̀ nípa ẹ̀ tọ́rọ ẹ̀mí ní nǹkan ńlá lára. A sọ̀rọ̀ nípa ẹ̀mí àtàwọn àǹfààní tí ń bẹ nínú ẹ̀mí, àǹfààní ká fọ ẹ̀mí mọ́ dáadáa fọ́lọ́hun, kí láǹfààní tí ń bẹ ń bẹ. Ọlọ́run ti fún wa lẹ́mìí, báwo la ṣe wá fọ ẹ̀mí ìhun mọ́ dáadáa tó jẹ́ wípé gbogbo ohun tí yóò máa wá jáde lára wa yóò máa jẹ́ nǹkan dáadáa. Báwo la ṣe fọ ẹ̀mí mọ́? Àǹfààní wo ni ń bẹ nínú ká fọ ẹ̀mí mọ́? Àǹfààní wo ni ń bẹ ń bẹ? Àti wípé kí làwọn àmì, àwọn ààlà, àwọn nǹkan tá a gbọ́dọ̀ rí lára ẹni tí ẹ̀mí ẹ̀ mọ́, ẹni tọ́kàn rẹ̀ mọ́ dáadáa. Àwọn àmì wo la lè máa rí lára wọn tá a fi máa dá wọn pọ̀, tá a fi dá wọn mọ̀ wípé àwọn eléyìí o, àwọn èèyàn dáadáa ni, àwọn tí iṣẹ́ ọwọ́ wọn jọ ti ẹ̀mí wọn ni, tí ẹ̀mí wọn náà sì jọ iṣẹ́ tí ń bẹ lọ́wọ́ wọn. Jàmá, ẹ̀mí wa tá a rí yìí tí ń jọkàn wa yìí, nǹkan ńlá ni lára. Ẹ̀mí wa tá ń lò, ọkàn wa tá ń lò yìí, nǹkan ńlá ló jẹ́ lára tọ́lọ́run ọba gbé sí wa lára. Ọlọ́run ọba sì pàtàkì ẹ̀ pọ̀. Ọlọ́run ọba pàtàkì ẹ̀mí, pàtàkì ọkàn tá ń lò yìí, ó pàtàkì ẹ̀. Ọlọ́run sọ láyé kan nú Al-Qur'an, ó ní wa ma ubarri'u nafsi inna an-nafsa la ammaratun bis-su' illa man Rahima rabbi. Ẹ̀mí tá a rí, gbogbo nǹkan pé síbẹ̀. Bẹ́ẹ̀ bá rí yàn bá ń ṣe dáadáa, ẹ béèrè lọ́dọ̀ ẹ̀mí ẹ̀. Bẹ́ẹ̀ bá rí yàn tó dúró déédéé lérí ọ̀nà tọlọ́hun, ẹ béèrè lọ́rọ̀ ẹ̀mí ẹ̀. Al-Qur'ani ní wa ma ubarri'u nafsi, wa ma ubarri'u nafsi inna an-nafsa la ammaratun bis-su'. N tí ń darí èèyàn lẹ̀mí, n tí ń darí èèyàn lẹ̀mí. Ẹ̀mí ò sì lè wá kọ̀ fúnra mi láti má ṣe nǹkan kan bí ìbá ṣe wípé ẹ̀mí mi ní tì mí síbẹ̀ láti ṣe. Mi ò sì lè wá sọ wípé mo dáa, mo mọ̀ ṣe, àbí mo ṣe àṣìṣe. Nígbà táṣìṣe bá wá lọ́dọ̀ mi, mi ì lè sọ wípé ó wù mí mo fi ṣe ni, kì í ṣe pé ó wù mí, kì í ṣe pé ó wá látọ̀ èmi náà ló wù ni mo fi ṣe àṣìṣe ni. Àṣìṣe ni ọkàn mi ló ti kúrò, nítorí kí ọkàn ní ń darí èèyàn, ẹ̀mí ní ń darí èèyàn síbi ohun tí ò dáa. Àfẹnitọ́lọ́hun ọba bá ṣàlẹ̀ ẹ̀ṣà, àfàwọn tọ́lọ́hun bá yọ náà ni àwọn iṣẹ́ ọwọ́ wọn tí ń jẹ́ṣẹ́ aburú, àwọn iṣẹ́ ọwọ́ wọn tí ń jẹ́ṣẹ́ aburú, àwọn tọ́lọ́hun ọba bá ṣàlẹ̀ ẹ̀ṣà nìkan náà ni iṣẹ́ ọwọ́ wọn yóò dáa. Bí ìbá ṣe bẹ́ẹ̀, ẹ̀mí ní máa ń darí èèyàn síbi ohun tí ò dáa. Alukurani ó ṣàlàyé bẹ́ẹ̀ fún wa. Ẹlẹ́yìn ń já sí wípé ẹ̀mí wa tá ń lò yìí, òun náà ní ń darí wa lọ síbi ohun tí ò dáa. Gbogbo ìwà aburú ọ̀rọ̀ ọwọ́ wa láti ọkàn wa ni, láti ọkàn wa ní ti ń bọ̀. Ọlọ́run pọ́n ẹ̀mí ilé tí ń jọ́kàn wa yìí, ó pọ́n débi débi pé Ọlọ́run ò tẹ̀ fẹ́ bìkítà ara ní tó bẹ́ẹ̀ ní ohun tí Ọlọ́run ọba máa ń lò jù. Tó bá dálé kí ẹ ọmọ, Ọlọ́run fi ń yé wa nù Kùránì wípé yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha biqalbin salim. Tó bá dálé kí ẹ ọmọ, Òun ò fẹ́ wo gbùndù ara yín bẹ́ẹ̀ ṣe dáa tó, bẹ́ẹ̀ ṣe tóbi tó, bẹ́ẹ̀ ṣe lówó tó. Ẹ̀yin òun kọ́ lọ́lọ́run fẹ́ wò lálìkìyà ọmọ. Tó bá dọ̀la àlìkìyà ọmọ tá a bá kó yín jọ tán, yín tí ń bẹ lẹ́mìí ẹni kálukú yín, ẹ̀mí mímọ́, ẹni tó mẹ́mí mímọ́ wá bọ́ lọ́hùn tó ṣe lé ayé dáadáa, eléyìí lọ́lọ́run fẹ́ lò. Àwọn tí wọ́n sọ ẹ̀mí wọn nù, tí wọn ò ṣe ilé ayé dáadáa, wọn ṣe bọ́lọ́hun ṣe ní ká ṣe tí wọ́n gbà tí wọ́n wálé ayé, Ọlọ́run ò fẹ́ lo àwọn eléyẹn. Àwọn tọ́lọ́run bá fẹ́ kó sínú àlùjánnà, man atallaha bi qalbin salim, àwọn ni Ọlọ́run ó gbà láàyè tí wọ́n wọnú àlùjánnà ìdẹ̀ra lálìkìyà ọmọ. Ajá sí wípé ntọ́lọ́run fẹ́ lò lára wa náà ni ẹ̀mí wa, ohun tí ń jáde ńbẹ̀, ohun tí ń jáde lẹ́mìí wa, ohun tí ń jáde lọ́kàn wa, tí ń jẹ́ ohun tí ń pamọ́ síbẹ̀ tá à ń hù ní ìwà, òun ni Ọlọ́run fẹ́ lò. Ọlọ́run ò fẹ́ wo bá a ṣe tóbi tó, kò sì fẹ́ wo pa pípa àbá dúdú, ohun tí ń bẹ lọ́kàn wa ni Ọlọ́run fẹ́ lò. Ó tún wáyé nú ọ̀rọ̀ àní Muhammad sallallahu alayhi wa sallam láti fi mọ pàtàkì ohun tí ọkàn wa jẹ́, pé a sì nídìí àti tún ọkàn yìí ṣe. Àní Muhammad sọ wípé ala fil jasad mudghatan idha salahat salaha al jasad wa idha fasadat fasada al jasad kullu ala wa hiya al qalb. Àní Muhammad sallallahu alayhi wa sallam ń jẹ́ kó yé wa wípé bá a ṣe ẹran kan bẹ lára èèyàn, bá a ṣe ẹran kan ń bẹ lára èèyàn, ìzà salahat salaha aljasadu kullu, tí bá a ṣe ẹran yìí bá lè dáa tó bá mọ́, salaha aljasadu kullu, gbogbo èèyàn ni yóò dára látòkè délẹ̀, èèyàn látòkè délẹ̀ náà ni ó wúlò, gbogbo ohun tí ó ṣe yóò wúlò, ọ̀rọ̀ tí ó sọ yóò wúlò, ìrìn tí ó rìn yóò wúlò, gbogbo ohun tó bá fẹ́ ṣe láyé ni yóò wúlò, lókun ìgbà tó jẹ́ pé bá sí ẹran tí ń bẹ lára wa ni ó ti dáa. Wa idha fasadat fasada al-jasadu kullu, bá sí ẹran tí tó ń bẹ lára yìí bó bá tún lè bàjẹ́, tí nǹkan bá lè bàjẹ́, tí ìdọ̀tí bá lè wọnú ẹ̀, fasada al-jasadu kullu, èèyàn ń dúró lódidi bó ṣe wà ní kò tó wúlò mọ́, òun gan náà ti bàjẹ́. Ó bàjẹ́ pẹ̀lú ìrìn rẹ̀, ó bàjẹ́ pẹ̀lú ọ̀rọ̀, ó bàjẹ́ pẹ̀lú gbogbo nǹkan. Ajá sí wípé bá sí ẹran ni ala wa huwa alqalb, ala wa hiya alqalb. Ànábì ní bá sí ẹran yìí òun ni kíni o, òun lọ́kàn wa, òun lọ́kàn wa, òun lẹ̀mí wa àti ohun tí ń bẹ lẹ́mìí ni, òun lọ́kàn wa àti bá òun lẹ̀mí wa, òun ni ohun tí ń jáde nínú ọkàn wa, inú àwọn ìṣesí, àwọn ìsọ̀rọ̀sí, àwọn ìrìnsí náà ní ń bẹ nínú báàsì, òun lọ́kàn. Jama, bá a bá sọ èèyàn, èèyàn pín sí mẹ́ta lọ́dọ̀ àwọn onímọ̀. Bá a bá pe ẹnìkan léèyàn ló wà ń dúró, ọ̀nà mẹ́ta lèèyàn pín sí. Ọ̀kan ò sì gbọ́dọ̀ fọ̀kàn lẹ̀ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni, ọ̀kan ò ní fọ̀kàn lẹ̀. Bá a bá lọ fẹ́ kan kù nínú mẹ́tẹ̀ẹ̀ta ni, ajá sí wípé èyí tó kù wúlò mọ́. Àkọ́kọ́ nú ẹ̀ táwọn afá kà, albadan, òun náà lára gbòǹdò ara táwọn wò ń dúró ni ọ̀kan nu, gbòǹdò ara táwọn wò ń dúró ni ọ̀kan nu nínú ìpín tí àwọn afá wọ́n pín èèyàn sí. Iná ló fa sábàbí nígbà tí Ọlọ́run ọba dá ànábì Ádámà alayhi salatu wassalam, bí ohun tó wáyé nínú hadith, ó kọ́kọ́ mọ́ kalẹ̀ ni, ó dàbí àmà, ó dàbí àmà kalẹ̀, àmà ló kọ́kọ́ mọ́ kalẹ̀, àmà yẹn wà ńlẹ̀, Ó wáyé nínú hadisi wípé ṣàìtánì máa ń gbára àmọ̀ náà kọjá, ẹ máa ń fọwọ́ kàn án, ẹ máa ń fọwọ́ kàn án, máa ń rí wípé yìí yóò wúlò, yìí ò sí nǹkan kan bẹ́ẹ̀, àmọ̀ lásán lè yìí. Ajá sí wípé ìpín kan nú èèyàn nìyẹn tọ́lọ́run ọba fi dá èèyàn, ibi tọ́lọ́run ọba bẹ̀rẹ̀ èèyàn kúrò nìyẹn. Ó jẹ́ kí ni? Ó jẹ́ àmọ̀ lásán. Bá a bá rí èèyàn àkọ́kọ́ rí ní dùrú bẹ́ẹ̀ lásán ná. Ìdá kan nù. Ìdá kejì òun ni làákàyè tọ́lọ́run ọba fún èèyàn. Ìpín kan tún nu. Nítorí bí èèyàn bá wà bí kò bá sí làákàyè lọ́rọ̀ rẹ̀, kò sì sí làákàyè ní ìrìn rẹ̀, kò séèyàn ń bẹ̀nu. Làákàyè la fi ń dá èèyàn mọ̀ pé eléyìí o, ó pélé èèyàn. Bá a bá wá yọwọ́ làákàyè kúrò lọ́rọ̀ èèyàn, kò séèyàn ń bẹ̀ mọ́nu. Alukurani sọ̀rọ̀ àwọn ẹnìkan nú àwọn tí wọ́n ní làákàyè. Wọ́n ní am tahsabu annahum yasma'una aw ya'qilun in hum kal an'am bal hum adallu sabila. Àwọn tí ò ní làákàyè Ọlọ́run ròyìn wọn ní Kùránì. Ẹ máa wò wọ́n dúró pé èèyàn ni wọ́n, àṣé kò sí làákàyè ń bẹ̀. Ẹ máa wò wọ́n pé nǹkan ni wọ́n, àṣé kò sí nǹkan kan ń bẹ̀. Ọlá pé kí ni wọ́n ní làákàyè. Lọ́lọ́run fi sọ́ra fàfà ní Muhammad sallallahu alayhi wa sallam. Am tahsabu annahum yasma'un. Ó sì ń dára rẹ̀ láàmú wọ Muhammad pẹ̀lú àwọn eléyìí. Ohun tó ń wí fún wọn, wọn ò gbọ́. Ohun tó ń wí fún wọn, wọn ò gbọ́. Àbó ṣe bí wọ́n ní làákàyè ni, àwọn eléyìí ò ní làákàyè, wọn ò gbọ́, kò yé wọn sí. In hum kal an'am bal hum adallu sabila. Wọ́n dàbí ẹran ni àwọn eléyìí tó ń sọ̀rọ̀ Ọlọ́run fún yìí, láwọn kèfèrí tí ò fẹ́ gbọ́ yìí, wọ́n dàbí ẹran ni. Bal hum adallu sabila. Kọ́dà ẹran gan náà tó wúlò jù wọ́n lọ. Bá a bá tó wá ń kà wọ́n, á tó rí pé ẹran gan náà ó wúlò jù wọ́n lọ. Látàrí kí ni? Látàrí pé kò sí làákàyè. Ẹ̀kẹta nù táwọn aláàfáà pín èèyàn sí, òun ni àrúhù, ẹ̀mí, ọkàn wa. Ìpín kẹta nínú èèyàn, ẹ̀mí wa ni, ọkàn wa ni tá a fi ń mí, tó jẹ́ wípé gbogbo ohun tá à ń ṣe nínú rẹ̀ ní ti ń kúrò. Ẹ̀mí nǹkan ló jẹ́ ìpín kẹta nínú èèyàn ni. Nítorí gbogbo ohun tí ń wáyé lára èèyàn pátá látara ọkàn yìí ni, látara ẹ̀mí yìí ni. Béèyàn bá dá lára ọkàn náà ni, béèyàn ò bá sì dá inú ọkàn náà ni. Ajá sí wípé mẹ́ta ni ò gbọ́dọ̀ fọkàn lẹ̀, mẹ́ta ni kò gbọ́dọ̀ fún wọn, gbọ́dọ̀ fira wọn lẹ̀. Bá a bá ríyàn ní dúró tí ò bá ní làákàyè kì í ṣèyàn. Bá a bá sì wá ríyàn tí ohun tí ń jáde lára ẹ̀, tí ń kúrò lára ẹ̀, tí ń kúrò lẹ́mìí ẹ̀, bí ò bá bọ́ sí dáadáa náà kì í ṣèyàn. Nǹkan mẹ́ta ni wọ́n jọ ń lọ pọ̀ ni. Jàmáà, kí là ń pè ní ká fọ ọkàn wa mọ́? Kí ni wọ́n ń pè ní ìfọ ọkàn mọ́? Ohun tá ń pè ní ká fọ ọkàn wa mọ́ táwọn àfáà ṣe láyà yìí ni wípé tathiru nafs minal adra wal awsakh wa tanmiyatuha bi ziyadatiha bil awsaf al hamida. Ohun táwọn àfáà tú sí wípé ká fọ ọkàn wa mọ́ ní kó mọ́ dáadáa, òun ni ká wẹ̀ ẹ́ mọ́ nínú àwọn ẹ̀ṣẹ̀ kan. Àkọ́kọ́ nú àwọn ẹ̀ṣẹ̀ náà ní ẹbọ. Ká wẹ̀ ọkàn wa mọ́ níbi ká máa ṣe tọ́lọ́hun, ká tún máa pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́hun. Àkọ́kọ́ wíwẹ̀ ọkàn mọ́nu. Wal awsakh, ká tún wẹ̀ ọkàn wa mọ́ nínú àwọn ìdọ̀tí. Ká wẹ̀ ọkàn wa mọ́ níbi àwọn ìdọ̀tí. Àwọn ìdọ̀tí bíi kíni? Àwọn irọ́, àwọn òfófó ṣíṣe, mùnáfìkí, rìbá jíjẹ, ṣìnà ṣíṣe, olè jíjà. Àwọn ìdọ̀tí ni tí ń bẹ lọ́kàn. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ní sísọ. Àwọn ìdọ̀tí ni tí ń bẹ nínú ọkàn.
Tí ń jẹ́ wípé à ń fọ ọkàn mọ́. Béèyàn bá fẹ́ fọ ọkàn mọ́, kì í ṣe pẹ̀lú ọṣẹ, kì í sì ṣe pẹ̀lú kànkàn. Á fọ ọkàn wa mọ́ pẹ̀lú ẹnu ẹ̀ṣẹ̀ tí ń bẹ nú ọkàn, inú àwọn ìwà burúkú tí ń bẹ nú ọkàn, inú àwọn ròyìnròyìn tí ń bẹ nú ọkàn, inú àwọn nǹkan tá a fi ń ṣe Ọlọ́run tí ń bẹ nú ọkàn, á fọ̀ kúrò ńbẹ̀. Bá a bá wá fọ̀ tán kọ́, watanmiyatuha biziyadatiha bil awsaf alhamida. Bá a bá wá yọ àwọn nǹkan tí ò dáa yìí, bá a bá yọ ọ́ kúrò lọ́kàn tán, a wá fi ohun tó dáa fi pààrọ̀ rẹ̀. A fi àwọn nǹkan tó dáa inú àwọn ohun tó jẹ́ wípé Ọlọ́run ọba nídìí ẹ̀, ó fẹ́ wa fẹ́ pé ká máa ṣe é tá a fi róore lọ́dọ̀ tóun, bí irun, bí ká mójútó òun lásìkò tó yẹ ká kí, bí kẹ́ká yọ zàká fáwọn tó jẹ́ wípé wọ́n nídìí zàká tọ́lọ́run sì ní ká pín fún wọn, bí ká gbàwẹ̀ fọ́lọ́run, ká ṣe ìbáàdà fọ́lọ́run, àbí ká ṣe gbogbo ohun tí ń jẹ́ dáadáa láyé ká fi ṣètò Ọlọ́run, ká fọ ọkàn wa mọ́ níbi àwọn, ká fọ ọkàn wa mọ́, ká wá gbé àwọn iṣẹ́ dáadáa yìí ká wá gbé sínú ọkàn. Iná ní ń jẹ́ wípé a fọ ọkàn wa mọ́. Àwọn ọkàn tá a wí yìí lóríṣiríṣi ní ń bẹ. Ọkàn tọ́lọ́run dá yìí, oríṣiríṣi ọkàn ní ń bẹ. Àwọn àfáà ṣe lálàyé nínú ọ̀rọ̀ wọn pé ọkàn mẹ́ta ní ń bẹ lóríṣiríṣi nínú ọkàn tọ́lọ́run wọn bá dá sáyé. Ajá sí wípé bá a ṣe ń wora wa ni ọkàn ọ̀tọ̀ọ̀tọ̀ la ní. Oríṣiríṣi ọkàn ní ń bẹ fólúkálùkù wa, oríṣiríṣi ẹ̀mí ní ń bẹ lọ́dọ̀ ẹnikálukú wa. Àwọn onímọ̀ wọ́n ṣe àlàyé àwọn ọkàn náà lẹ́yọ kọ̀ọ̀kan. Àfáà wa tá à ń pè ní Ibn al-Qayyim al-Jawzi, ó ṣàlàyé àwọn ọkàn yìí. Ó lákọ̀ọ́kọ́ ọkàn, huwa qalbun salim aw nafsun salima. Ọkàn àkọ́kọ́ tó jẹ́ wípé a lè kà lákọ̀ọ́kọ́ nú àwọn ọkàn, òun ni ọkàn tí ó lálàáfíà, ọkàn tó lálàáfíà tó jẹ́ wípé nǹkan dáadáa ní máa ń wọnú ẹ̀ ní gbogbo ìgbà, nǹkan dáadáa ní máa ń wọnú ẹ̀. Àwọn lọ́kàn àwọn ànábì Ọlọ́run, àwọn lọ́kàn àwọn ẹni ire lọ́dọ̀ Ọlọ́run, àwọn lọ́kàn àwọn tó jẹ́ wípé inú ìbáadà ni wọ́n ń wà. Wọn kì í gbà kí láburú ó wọnú ọkàn náà, wọn kì í gbà pé ohun tọ́lọ́run ọba ò fẹ́ kó wọnú ọkàn náà. Ní gbogbo ìgbà ọkàn wọn ní máa ń wà nínú mímọ́ mímọ́ mímọ́. Ní gbogbo ohun tó lè bàá jẹ́, wọ́n máa ń lè kó, wọ́n ì jẹ́ kó wọnú ẹ̀. Àwọn Ọlọ́run ròyìn inú Kùránì tí Ọlọ́run sọ wípé ya ayyuhan nafsul mutma'in, ya ayyatuhan nafsul mutma'inna irji'i ila rabbiki radiyatan mardiyya. Àwọn ọkàn yẹn tí ń jẹ́ àwọn ọkàn àwọn ànábì Ọlọ́run, tí ń jẹ́ àwọn ọkàn àwọn ànábì, àwọn ẹni Ọlọ́run, àwọn tí wọ́n tẹ̀lé tọ́lọ́run, wọ́n tẹ̀lé ta ní Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ọkàn yẹn tó bá dàlí kí ó mọ Ọlọ́run ó padà dá padà sára. Tọ́lọ́run bá wá dá àwọn ọkàn yẹn padà sí ara tán, ọkàn wọn yóò máa wá lúwẹ̀ẹ́ nú arọ̀, inú àlùjánnà, inú oore lọ́dọ̀ Ọlọ́run lálẹ́ kìí ọmọ. Àwọn ọkàn yẹn ò ní jìyà lálẹ́ kìí ọmọ. Àwọn ọkàn mímọ́ nìyẹn tá à ń pè ní alqalbu salim. Èyí tá a gbọ́ iná, Ọlọ́run jọ̀ọ́ wúlò fún wa. Ọlọ́run dákun má ṣe ṣe ní iṣẹ́ tí Ọlọ́run ọba ti ṣe pé a máa wá gbé èyí tí ó kù nínú apá kejì. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV.
Kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa súnà. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa súnà.
الحمد لله رب العالمين، نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ثم نصلي ونسلم على سيدنا وحبيبنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، Eléyìí ni àfikún nínú tá à ń bá bọ̀ wá nípa àwọn oríṣiríṣi ọkàn tí Ọlọ́run ọba dá tí ń bẹ lérí ilẹ̀. Àkọ́kọ́ yìí tá àkọ́kọ́ wí ń bẹ̀ ni ọkàn tí ó lálàáfíà náà lọ́kàn àwọn ànábì Ọlọ́run, náà ni ọkàn àwọn tí wọ́n gbà fọ́lọ́run, wọ́n sì gbà fáni Muhammad, náà ni ọkàn àwọn tó jẹ́ pé wọn ò fi ohun tí Ọlọ́run ọba bẹ̀ wọ́n tó rán wọn ńṣẹ́ láti wá ṣe láyé, wọn ò filẹ̀. Ọkàn àkọ́kọ́ nu. Ṣẹwárí ọkàn kejì, huwa nafsun marid aw saqim, òun lọkàn tí ó láàárẹ̀ nú, ọkàn tó láàárẹ̀ nú yìí tó jẹ́ wípé wọn dúró déédéé fọ́lọ́hun, wọ́n ṣe tọ́lọ́hun lénìí, tó bá dọ̀la tẹ́ ẹ bá pè wọ́n pé wọ́n wá ṣe tọ́lọ́hun, wọn ò ní dá yín lóhùn. Wọ́n gbà fọ́lọ́hun lénìí, tó bá dọ̀la wọ́n ti bọ́ síbòmíì. Wọ́n kírun lénìí, tó bá dọ̀la ìrun ó di wàhálà. Wọ́n ṣe sàárà lénìí, tó bá dọ̀la sàárà lọ́la yóò di wàhálà. Pẹ̀lú ipá, pẹ̀lú wàhálà ni wọ́n fi ń ṣe tọ́lọ́hun. Muzabzabina bayna dhalika la ilaha haula'i wa la ilaha haula'i. Wọn ò dúró sójú kan oṣù. Tán bá ṣe lọ́hun lénìí, wọ́n ṣe ti Ọlọ́hun ní ọ̀la. Wọ́n bá ṣe tọ́lọ́hun lénìí, tó bá dọ̀la, lérí ìṣẹ́ lọ́hun ni wọ́n wà. Àwọn eléyìí wọ́n ń bẹ nú eru, ọ̀rọ̀ wọn ò dúró dáadáa lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé kí ni? Àárẹ̀ ń bẹ nú ọkàn wọn, àárẹ̀ ń bẹ nú ọkàn wọn. Fi qulubihim maradun fazadahumullahu marada. Àárẹ̀ ń bẹ nú ọkàn náà, ọkàn náà ò lálàáfíà dáadáa. Torí bá àlàáfíà bá wà nú ọkàn, yóò dúró déédéé, kò ní ṣe síbi, kò ní ṣe síbi kó ṣe sọ́hun, yóò dúró déédéé rí ọwọ́ kan. Ọlọ́run dákun, má ṣe ṣàánú wa ń bẹ̀. Ọkàn ẹ̀kẹta, ẹ̀mí kẹta tí ń bẹ lérí ilẹ̀, òun ni ẹ̀mí tó ti kú, ẹ̀mí tó ti kú tí ò wúlò mọ́, tó oore ò lè wọnú ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe wáàsí fún ẹgbẹ̀rún ọdún, kò ní í wọnú ẹ̀. Ọ̀dọ̀ wọn la máa ń bá láburú. Ẹ ní rí pé wọ́n ṣiṣẹ́ oore kan jọ́ kan, ẹ sì ní rí pé wọ́n ṣiṣẹ́ dáadáa kan jọ́ kan. Ní gbogbo ìgbà, inú iṣẹ́ ẹbú ni wọ́n máa ń wà. Inú ohun tọ́lọ́run ọba bá kọ̀, iná ni wọ́n máa ń wà. Inú ohun tọ́lọ́run ọba ò bá fẹ́, inú ẹ̀ ni wọ́n máa ń wà. Ọlọ́run dákun, má ṣe bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run, má ṣe ọkàn wa jálajàla. Dákun, má ṣe fi wá sérí ọ̀nà. Jẹ́ ká lè dúró déédéé lérí ohun tó sọ fún wa. Jẹ́ kọ́kàn wa tì wá síbi tó dá. Ọlọ́run, ajá sí wípé ọkàn mẹ́ta lọ́lọ́run wọn dá. Ọkàn tí ń ṣàárẹ̀ tí ò lálàáfíà, òun ní ń bẹ láàrin. Ọkàn tó ti kú tó rí ò wọnú ẹ̀ mọ́, bẹ́ẹ̀ bá ṣe wáàsí kò wọnú ẹ̀ mọ́. Ẹlẹ́ẹ̀kẹta, ọkàn tó lálàáfíà náà làwọn ọkàn àwọn ẹni rere lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run dákun, wọ́n ṣe àìsàwa náà ní àwọn tí ọkàn wọn dá, tí ó sì mọ́, tí ń gba oore, tí sì ń kọ́ láburú. Jàmá, bá a bá fẹ́ wé ọkàn wa, àbá a bá fẹ́ mọ̀ báwo ni wọ́n ṣe jẹ́ sí, èwo ni wọ́n jẹ́ nú ẹ̀, inú èwo ló wà nú ẹ̀, inú èwo la lè kà ẹ́ sí, àbí kí ni àwọn ìwà tá a lè máa rí lọ́dọ̀ èèyàn tá a fi sọ wípé eléyìí o, Ọkàn rẹ̀ dáa, ọkàn rẹ̀ mọ́, ó sì ń ṣe dáadáa. Àkọ́kọ́ ohun tá àkọ́kọ́ wò ní wípé tarkul intisafu lin-nafs min al-ghayr bí akhdhi thari laha. Ǹjọ́ tí yàn bá ṣẹ̀, tó bá ṣaburú fún ẹ, tó ṣe ọkàn ẹ, má sọ wípé o fẹ́ gbẹ̀san fọ́kàn, má sọ wípé o fẹ́ gbẹ̀san. Gbogbo ẹni tí wọ́n dúró dúró pé wọ́n fẹ́ gbẹ̀san ohun tí wọ́n ṣe fún wọn, àmì ni wípé wọn ọkàn wọn ò dáa. Gbogbo ẹni tó ti dúró tó léèyàn ṣẹ̀ òun, ó sì wá múgí láti pé òun fẹ́ gbẹ̀san ẹni tó ṣẹ̀ òun, àmì ni tí fi hàn wá wípé ọkàn rẹ̀ ò mọ́ dáadáa. Bá a bá fẹ́ mọ àwọn tọ́kàn wọn mọ́ dáadáa, ẹ rí i pé wọn ò ní gbẹ̀san. Àbí Abubakar radiyallahu ta'ala anhu, níjọ́ kan ẹnìkan ṣẹ̀, a máa ń pè é ní Mastah bin Uthatha. Ẹnìkan ṣẹ̀ nù mọ̀lẹ́bí ẹni tó jẹ́ wípé ó bú ọmọ ẹ̀ tá à ń pè ní Aisha, ìyàwó àní Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tó bú Aisha, inú Abubakar ò wá dùn. Abubakar tá a sì ń wí, òun ní ran Mistah bin Uthatha, òun ní ràn lọ́wọ́, jíjẹ múmu ẹ̀ òun ní ṣe. Mustah ní sì wá ń bú Aisha yìí, inú wa bí Abubakar. Abubakar ní òun ò ní fún un lóúnjẹ jẹ mọ́, òun ò ní fún un lówó mọ́, ohun tó bá rí kó máa jẹ. Ọlọ́run wá kọ̀ fún Abubakar pé má ṣe bẹ́ẹ̀, a kì í gbẹ̀san. Bẹ́ẹ̀ yẹn bá ṣaburú fún ẹ, má rò rí pé ìwọ náà ó faburú náà fi san fún, ṣe sùúrù lérí ẹ̀. Náà lọ́lọ́run fi sọ fún ó fi sọ nú àyà kan nú Kùránì wípé falyafu waliyasfahu ala tuhibbuna an yaghfira Allahu lakum. Ẹ ṣàmójúkúrò, ẹ ṣàmójúkúrò nù téèyàn bá ṣe fún yín. Béèyàn bá ṣẹ̀ yín tó ṣe ohun tí ò dáa fún ẹ, ṣàmójúkúrò fún un. Ẹ̀yin náà ẹ fẹ́ kọ́lọ́run bá ṣàmójúkúrò fún yín ni. Ẹ yááfi ẹni tó ṣẹ̀ yín, ẹ má dá ohun tó ṣe ènìyàn, ẹ má dá padà fún, ẹ yááfi wọn. Eléyìí ń já sí wípé gbogbo ẹni tó dúró tó lòun fẹ́ gbẹ̀san lára ẹni tí ó ṣẹ̀ òun, àmì ni tí ń fi hàn wípé ọkàn rẹ̀ ò mọ́. Gbogbo ẹni tó sì dúró tó lòun ò ní gbẹ̀san ohun tó ń ṣe fóun, lòun ó yááfi òun tọ̀hún, àmì ni tí ń fi hàn wípé ọkàn rẹ̀ mọ́ sí, ọkàn rẹ̀ mọ́ dáadáa. Béèyàn bá fẹ́ mọ̀, ó sì fẹ́ kóun náà jẹ́ ẹni tí ọkàn rẹ̀ mọ́, àwọn ìwà tá a tún mọ́ fi mọ̀, ìtìhámù nafsi dahima, ọkàn rẹ̀ ó máa bá a jà ní gbogbo ìgbà. Bó o bá fẹ́ mọ̀ wípé eléyìí ọkàn rẹ̀ dáa, àbí wọn náà fẹ́ mọ̀ pé bí mo ṣe ń ṣe é sí yìí, bí mo ṣe ń ṣe é, ọkàn mi mọ́, ọkàn mi sì dáa, àfi kó o máa bá ọkàn rẹ̀ jà láti wípé ó máa sọ lẹ́ni wípé n tí ì ṣe dáadáa, bọ́lọ́hun ṣe rán mi pé kí n ṣe, mi n tí ì ṣe tó. Nítorí ńjọ́ tọ́mọ èèyàn bá rí pé ntọ́lọ́hun bá ní kóun ṣe, òun ti ṣe, òun sì ti ṣe, ó ti dáa, kò sì sí ìtó tún kù mọ́, olóòyó kò pẹ́ kó lóun tó kólúwẹ̀ tó ṣàṣìṣe lọ́dọ̀ Ọlọ́run, kò pẹ́ kọ́kàn rẹ̀ tó ká ìtànjá bá tí ó wá ṣàṣìṣe lọ́dọ̀ Ọlọ́run. Ṣèyítánì, tá a bá rí ṣèyítánì tó fi dẹni ẹ̀kọ́, tó fi dẹni ègbé lénìí, nítorí pé ó rí pé òun ti ṣe é tó ni, ó rí pé òun ti ṣe ohun tọ́lọ́run bá rán òun, òun sì ti ṣe dáa, òun ti sì yéèyàn dáadáa, òun sì ti mọ̀ ọ́n ṣe. Òun ló fa sábàbí tí ṣèyítánì fi dẹni ẹ̀kọ́, ó fi dẹni ègbé lọ́dọ̀ Ọlọ́run. Tó o bá fẹ́ jẹ́ kí ẹ̀mí rẹ mọ́ sọ́lọ́run, máa tako ẹ̀mí rẹ ní gbogbo ìgbà, máa tako pé ìyìn tí ì ṣe dáadáa. Bó o bá ń náwó, bó o bá ń kírun, bó o bá ń gbàwẹ̀, bó o bá ń ṣiṣẹ́ Ọlọ́run kan, tó máa tako ẹ̀mí ẹ̀ pé ò tí ì ṣe tó dáadáa, pẹ̀lú pé ó tún máa ní máàní wípé òun tíráì náà, òun gbìyànjú, òun gbìyànjú, òun ṣe, òun gbìyànjú, òun ṣe.
Àmọ́ òun wá ó máa wá tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kí Ọlọ́run jẹ́ kí ó ṣe ní tàtọwọ́gbà, kọ́lọ́run má kọ́ lé ẹ lọ́wọ́. Nínú tá a tún fi mọ̀ wípé èèyàn wà lérí ọkàn mímọ́, ittibahi awamirillahi ta'ala wajtinabu nawahi. Bí èèyàn bá fẹ́ mọ̀ wípé òun wà lérí ọkàn mímọ́, ọkàn òun sì dáa, ọkàn òun sì mọ́, ó máa ríra rẹ ní ẹni tí yóò máa wà lérí ìlànà tọlọ́hun. Ohun tọ́lọ́hun bá rán ẹ náà ló máa ṣe ní gbogbo ìgbà. Ohun tọ́lọ́hun bá sì kọ̀, ó máa fẹ́ra rẹ kù ń bẹ̀, ò ní máa ṣe. Lókun ìgbà tí o bá ti ń ríra rẹ wípé o wà lérí ìlànà tọlọ́hun tó rán ẹ, òun kírun, òun gbàwẹ̀, òun yọ zàká, òun gbìyànjú ohun tọ́lọ́hun ọba ní o ṣe, ó sì kọ̀ ohun tọ́lọ́hun ọba bá kọ̀, ó kọ̀ ọ́ lẹ̀. Bó o bá ń rí èèyàn kan tí bá ń ṣe bẹ́ẹ̀, àbí wọn náà ló ń ṣe bẹ́ẹ̀, nígbà wípé inú ọkàn mi mọ́ ni, inú tá a fi lè fọ ọkàn tí ó mọ́ ni. Gbogbo ẹni tí ò bá wà lérí ìlànà tọlọ́hun, tí ó máa tẹ̀lé tọlọ́hun, tí ó sì máa kó kúrò nínú tọ́lọ́hun ọba bá kọ̀, táwa ń tó wá ń sọ wípé ọkàn tòun mọ́, ọkàn rẹ̀ ò mọ́. Lókun ìgbà tí ò bá tí ì ṣe ohun tọ́lọ́hun bá fẹ́, lókun ìgbà tí ò bá sì tí ì kúrò nínú tọ́lọ́hun ọba bá kọ̀, ọkàn rẹ̀ ò tí ì mọ́. Èyí tá à ń pè ní ọkàn mọ́, mo sì ń ṣe é dáadáa, òun ni kó wà lérí ohun tọ́lọ́hun bá rán ẹ, kó wà lérí ohun tọ́lọ́hun bá rán ẹ, kó sì kúrò nínú ohun tọ́lọ́hun bá kọ̀ fún ẹ. Tó o bá fẹ́ mara rẹ wípé o wà lérí ọkàn mímọ́ fọ́lọ́hun, o bá sì fẹ́ mọ ẹnìkan pé òun náà ń bẹ lérí ọkàn mímọ́, ọkàn rẹ̀ dáa, òun náà sì dáa, ìhun tọ́lọ́hun ọba ò bá rán inú iṣẹ́ dáadáa ó tún máa ṣe. Ọlọ́run ọba ò rán ẹ pé kó o ṣe kinní náà, ó sì wọ oṣù fi súnmọ́ Ọlọ́run náà ló fi wáyé nínú àdìsí àní Muhammad sallallahu alaihi wa sallam, wala yazal al-abd yataqarrabu ilayya bin nawafil hatta uhibbu. Èèyàn máa jẹ́ni tí ó máa súnmọ́ Ọlọ́run pẹ̀lú tọ́lọ́run ọba ò rán nínú àwọn iṣẹ́ dáadáa títí Ọlọ́run ọba ò fi nífẹ̀ẹ́. Bọ́nìyàn bá ti ń súnmọ́ Ọlọ́run pẹ̀lú tọ́lọ́run ọba ò rán, tọ́lọ́run ọba sì máa ń fẹ́ bẹ́ẹ̀, bí àwẹ̀ níjọ́ àlàmísì, àwẹ̀ níjọ́ àtìní, náfìlà lóru, sàárà ṣíṣe fáwọn tí ò ní. Tíyàn bá ń fi àwọn eléyìí ní fi súnmọ́ Ọlọ́run, ń fi ń fọ ọkàn ara ẹ̀ mọ́ ni, ń fi ń súnmọ́ Ọlọ́run ni. Ọlọ́run dákun má ṣe ṣe ní tàtọ́gbà fún gbogbo wa. Àǹfààní kíní ń bẹnu ká fọ ọkàn wa mọ́ fọ́lọ́run? Kí láǹfààní tí ń bẹnu ká fọ ọkàn wa mọ́? Béèyàn bá wà tí ọkàn rẹ̀ ò bá mọ́, kí ni ìpalára tó lè bá a? Àkọ́kọ́ ń bẹ̀, inú àǹfààní káyẹ́ká kan kí ọkàn wa mọ́ dáadáa, anna Allaha ta'ala la yakunu ahadun sa'idan fil akhirah, annahu la yakunu ahadun sa'idan fil akhirah wala yafuzu bil jannati illa man safa nafsahu min al ardan. Tó bá dọjọ́ gbére alikiyama, nígbà tí Ọlọ́run ọba yóò kó wa jọ, àwọn tó jẹ́ wípé wọ́n ṣoríire lálìkiyama, òun làwọn tí ọkàn wọn mọ́. Illa man ata Allaha bi qalbin salim, àwọn tí ọkàn wọn mọ́ dáadáa, tí wọn ò fi ìdọ̀tí fi bà ọkàn wọn jẹ́, tí wọn ò fi ẹbọ fi bà ọkàn wọn jẹ́, tí wọn ò fi haramu àwọn tọ́lọ́run wọn bá kọ̀, tí wọn ò fi bà ọkàn wọn jẹ́, àwọn èèyàn, àwọn eléyìí ni wọ́n máa bẹnu àwọn tí ó ṣoríire lálìkìyámà. Bẹ́ẹ̀ náà tún ni àwọn náà ni ó jèrè Ọlọ́run, yóò jèrè àlùjànnà tí Ọlọ́run ọba palẹ́sẹ̀ kalẹ̀ fáwọn tí wọ́n bá ṣiṣẹ́ dáadáa lálìkìyámà. Ajá sí wípé bí èèyàn ò bá fọ ọkàn rẹ̀ mọ́, kò lè jèrè, kò sì lè máa bẹnu àwọn olóríire lálìkìyámà. Ó wá ṣe pàtàkì wípé ká jẹ́ kọ́kàn wa mọ́, kọ́kàn wa dáa, ká fọ̀ ọ́ mọ́ nínú àwọn ròyìnròyìn, àwọn ìdọ̀tí tó lè ba ọkàn jẹ́. Ẹlẹ́ẹ̀kejì, anna al-ibadati allati Nataqarrab biha ila Allah min ruku'in wa sujud. Ṣe é ra àwọn ìbáàdà tá à ń ṣe fọ́lọ́hun ni, tá à ń sùjádà lójoojúmọ́, tá à ń kírun fọ́lọ́hun, aw irhaq an-nafs bis-siyam, àtàwọn àwẹ̀ tá à ń gbà fọ́lọ́hun lójoojúmọ́, níjọ́ àlàmísì ni, níjọ́ àtẹ̀nẹ́ ni, àwẹ̀ aṣúra ni, àbí bẹ́ẹ̀ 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 lọ nínú àwẹ̀ tó jẹ́ àwẹ̀ súnà tọ́lọ́hun ọba ò ṣe é ní dandan fún wa, àmọ́ Ànábì pè wá ṣàkíyèsí ẹ̀. Àbówọ àwọn owó tá ń ná tá fi ń ṣe sàárà fáwọn tí ò ní, tá fi ń dúró ti àwọn èèyàn, tá fi ń ràn wọ́n lọ́wọ́, àwọn owó wọ̀nyí ni gbogbo ẹ̀ pátá àwọn ìṣe àwọn nǹkan tá a fi ń súnmọ́ lọ́hùn ni, àwọn ìyànjú ni, àwọn ìyànjú tá a wí wọ̀nyí, bá a bá ṣe é, bá a bá ṣe é, bá a bá ṣe é títí títí títí, kí la fi ń wá lọ́dọ̀ Ọlọ́run? Kí la fi ń wá? A fi ń wá kọ́lọ́hun ọba fa ọkàn wa mọ́ ni, a fi ń jẹ́ kí ọkàn wa mọ́ ni. Bí èèyàn bá dúró tí bá ń yọ náfìlà sọ́lọ́hun, ń fi ń jẹ́ kọ́kàn rẹ̀ mọ́ ni, kọ́kàn rẹ̀ lè dá sọ́lọ́hun. Bí èèyàn bá yọ owó tí fi ń ṣe sàárà, ń fi ń tọrọ kọ́lọ́hun ọba fọ ọkàn rẹ̀ mọ́ ni, kóun náà lè dẹni rí lọ́dọ̀ Ọlọ́run. Bí èèyàn bá yọ owó jáde tí fi ń rán àwọn èèyàn lọ Mákà, ń fi ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ni wípé Ọlọ́run dákun jẹ́ kí ọkàn mi mọ́. Gbogbo àwọn iṣẹ́ wọ̀nyí tá à ń ṣe wọ̀nyí, a fi ń fọ ọkàn mọ́ ni. Bí èèyàn bá wá ń ṣe àwọn iṣẹ́ ẹ̀ nì, kò wá rí gbígbàdúrà kọkàn rẹ̀ mọ́, kò wá rí ìdúró déédéé, ọkàn rẹ̀ ò wá mọ́ dáadáa, ká fura sóńtọ̀hún. Òun tọ̀hún láti mọ̀ wípé àdúrà tòun ò tí ì gbà, èrò tóun kí ò tí ì jẹ́ gbígbà, bẹ́ẹ̀ ni sàárà tóun ṣe kò tí ì jẹ́ tàtọ́wọ́gbà. Torí pé Ọlọ́run sọ nínú Kùránì wípé inna salata tanha anil fahsha'i wal munkar wal baghi. Irun tá à ń kí wọn ni ìmọ̀ ń léèyàn kúrò níbi àwọn nǹkan aburú. Ẹ ní ríṣẹ́ aburú lọ́dọ̀ yẹn, ẹni tó jẹ́ pé ń kírun déédéé tí sì ń ṣètò Ọlọ́run dáadáa. Àmọ́ bá a bá tó wá ríyàn ń kírun, ń sì ń ṣe àwọn iṣẹ́ tá a wí wọ̀nyí nínú àwọn iṣẹ́ dáadáa, a tó ń bá ọkàn rẹ̀ pé kò mọ́, a jẹ́ ká fura sí. Àmì ni wípé ihun tí ń ṣe ènìyàn Ọlọ́run ò gbà. Ọlọ́run dákun má ṣe ṣàánú wa. Nínú tá a tún àwọn àǹfààní tuntun ń bẹ nínú pé ká fọ ọkàn wa mọ́, anna tazkiyata nafs tariqun ila aljanna. Ẹnìkan ò ní wà aljanna àfi kọ́kàn rẹ̀ mọ́. Ọ̀nà tí Ọlọ́run ọba là kalẹ̀ tí ó tètè yá fún wa tá a fi wà aljanna, òun ni kọ́kàn wa mọ́, òun ni kọ́kàn wa dáa, ká fọ̀ kúrò níbi gbogbo aburú, gbogbo ìdọ̀tí. Li'annahu ya'muru bima amara Allahu ta'ala wa yanha amma naha Allahu anhu. Ẹni tó bá ti fọ ọkàn rẹ̀ mọ́, ó di dandan kó jẹ́ wípé ọkàn rẹ̀ yóò máa tọ́ka rẹ̀ lọ síbi ohun tó dáa, ọkàn rẹ̀ yóò sì máa kọ ohun tí ò dáa fún, ọkàn rẹ̀ yóò máa kọ ohun tí ò dáa fún. Ajá sí wípé ó ti mú ọ̀nà àlìjánà ní èyí tí ó fi ṣoore láyé àtàlìkìyọ́mọ̀. Kùránì sọ fún wa wípé wa amma man khafa maqama rabbihi wa naha an-nafsa 'anil hawa fa innal jannata hiya al-ma'wa. Kùránì fi ń yé wa man khafa maqama rabbihi, àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n sá fọ́lọ́run, wọ́n mọ̀ wípé àwọn padà pàdé Ọlọ́run níjọ́ kan, Ọlọ́run ó sì padà béèrè gbogbo ohun tó ṣe tí wọ́n ṣe, Ọlọ́run ó padà béèrè lọ́dọ̀ wọn. Wa naha an-nafsa 'anil hawa, wọ́n wá kọ̀fẹ́ mi, wọ́n kọ̀fẹ́ mi wọn láti ṣaburú, wọ́n sì wá gba ẹ̀mí wọn láàyè láti ṣe gbogbo ohun tó dáa. Fa innal jannata hiya al-ma'wa. Ohun tá a fi san àwọn irú èèyàn bẹ́ẹ̀ lẹ́san lálẹ́ kìyàmá, òun náà lè àlùjánà. Ọlọ́run jẹ́ kálùjánà yìí tọ́ sẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run jẹ́ kálùjánà yìí kó tọ́ sẹ́ni kọ̀ọ̀kan wa. Èyí tá a wí náà, Ọlọ́run dákun má ṣe ṣe tàtọ́wọ́ gbà fún wa. Ọlọ́run ọkàn wa dákun má ṣe bá wa fọ̀ mọ́ níbi àwọn aburú, níbi àwọn ìṣekúṣe, níbi ohun tó kọ̀ fún wa. Àwa fàsìkò yìí a fi ṣàdúrà fún gbogbo àwọn aláàfáà, gbogbo àwọn ẹni Ọlọ́run, gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n náwó àti ṣètò Ọlọ́run, àtàwọn tí wọ́n ń dúró ní gbogbo ìgbà láti jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run máa lọ síwájú. Ọlọ́run dákun má ṣe dúró tẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run má fẹ́ni kọ̀ọ̀kan wa lẹ̀.
Lọ́mọṣẹ́ forí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Wa sallallahu ala khairi khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر.